إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله، صلى الله عليه وعلى صحابه، صلى الله عليه وعلى أمته أجمعين. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم. يا أيها الناس اتقوا الله، يا أيها الناس اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. Adá ọpẹ́ fún Ọlọ́run, adá ọpẹ́, adá ọpẹ́, adá ọpẹ́, adá ọpẹ́ fún ọba tí ó ṣe wá léèyàn. Adá ọpẹ́, àmọ́ lóore, àmọ́ ní àánú, àmọ́ Níkẹ́. Àgbà yìí pé kò sẹ́ni tí ó jẹ́ kí a jọ́sìn fún tó ju Ọlọ́run lọ. Àgbà pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú Ọlọ́run ni, kọ́lọ́n bá wa kẹ́, kọ́lọ́n kó bá wa gẹ̀. Àwọn sọ̀hábà, àwọn tàbíùn, kọ́lọ́n kó kẹ́ wọn, kó gẹ̀ wọn. Àgbà yìí pé Ọlọ́run ọba Allah yìí náà, òun náà lọ́lọ́run. A sì gbà pé Ànábì wa Muhammad òjíṣẹ́ rẹ̀ ni. Ọlọ́run sọ wípé ní yá ayyuhal ladhina amanu taqullaha, Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ gbà mí gbọ́, ẹ bẹ̀rù Ọlọ́run, wa qulu qawlan sadida, ẹ máa sọ gbólóhùn tó dáa, yuslih lakum a'malakum wa yaghfir lakum dhunubakum. Àwọn ọba tí yóò sọ eléyìí fún wa, ọba tí yóò fẹ́ tọ́ wa sọ́nà ni, ọba tí ó wá fẹ́ tọ́ wa sọ́nà tó ṣe ìpàdé wa ní orí Sunna TV yìí lẹ́ẹ̀kan sí i ní ìgbà tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lórí tí wọ́n à ń pè ní àmójúkúrò níbi ìṣekúṣe àti ìrìnkúrìn. Kí ni tó ń kọ́ di àti ọ̀nà wo la lè gbé gbà tí Ọlọ́run fi yọ wá ń bẹ̀. A kí gbogbo wa tí Ọlọ́run ní ká wà nínú ilé ta fẹ́ máa gbọ́ wa. A tọrọ àánú fún wa. A kí wa gbogbo àwa tí a ń jẹ́ Sunna TV lápapọ̀, látòrí àwọn bàbá wa Abdulrazak Saif, Abdulrazak Saif Àríkọ́ṣe, kọ́nà kó gba ní ìbádà fún wọn. Gbogbo ń tán ná nínáwó, kọ́nà jẹ́ kan bá níbi tó lérè. A kí àwọn bàbá wa Musa Saif Àríkọ́ṣe náà, a kí àwọn bàbá wa Yakub Saif Àríkọ́ṣe. Gbogbo wọn yìí wọ́n náwó sójú ọ̀nà Ọlọ́run ní látara Sunna TV yìí. Ọlọ́run ó gbà ní ìbádà fún wọn, Ọlọ́run jẹ́ kí wọ́n bá níbi tó lérè. Bákan náà sì ní a kí àwọn Dr. wa Abdulrahim Shitu Thani tí wọ́n jẹ́ olùmójútó gbogbo tó ń jẹ́tò ní Sunna TV ń bí báyìí, kọ́nà jalla wa ala kó jẹ́ kí wọ́n bá níbi tó lérè, aṣàdúrà fún wọn bẹ́ẹ̀. A kí àwọn Dr. wa Abdulwasin Idris Akànní tó já sí pé àwọn náà jẹ́ olùṣe bí tó ti máa lọ ní abẹ́ àwọn Sheikh wa àti Dr. wa Abdulrahim Shitu Thani. Gbogbo wa lápapọ̀ àtàwọn tá à ń gbọ́ wa nílé náà, gbogbo wa náà la kí la ṣàdúrà fún wa. Àbúrò Ọlọ́run bẹ́ẹ̀ lọ́n, àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́n, ní tó ń jẹ́ oore kọ́lọ́mọ yọ kó nínú ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Akíwájú, assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ọ̀rọ̀ tá a láàfẹ́ sọ yìí, ọ̀rọ̀ nípa ìlàmójúkò kò níbi ìṣekúṣe, àgbìyànjú àti ìjẹ̀mí ara ẹni nípa kò níbi ìṣekúṣe. Kí ló fà á tí a fi ríra wa gbé kó mẹ́? Kí làwọn tó ń díwọ́? Kí làwọn tá a gbọ́dọ̀ mójútó tó fi jáde pé tá a bá mójútó a lè gbìyànjú àti kó mẹ́? Àwọn tó ń kọdí wa, àwọn tá à ń kà kún ìṣesí wa, tá à ń rò pé eléyìí kọ́ ló fà á, bẹ́ẹ̀ sì ni àwọn kinní yìí ló ń fà á. Àgbẹ̀mí lọ́bẹ̀ ni Ìsìláàmù sì ní ó ti ṣàlàyé gbogbo nǹkan fún wa. Ọlọ́run ò fi Kùránì lẹ̀ láláì ṣàlàyé. Ọlọ́run ní tírà tó wà lọ́wọ́ wa yẹn, àlàyé ni likulli shay'in, fún gbogbo nǹkan pátápátá ní ó fi fà tó fi já sí pé ní àá mójútó bẹ́ẹ̀ yẹn náà níbi ọ̀rọ̀ wa. Ìdí tá a fi mójútó pọ̀, Ọlọ́run ọba tó dáyé, Ọlọ́run ti jẹ́ kó yé wa. Ọlọ́run ní khalaqa zawjayn adh-dhakar wal untha. Ọlọ́run ní òun dá nǹkan ní méjì méjì, òun dákọ, òun dábò. Ló fi já sí pé ní tá a bá wo ẹ̀dá Ọlọ́run, a máa ra kọ́ ń bẹ̀, a máa ra bò ń bẹ̀, tó fi dórí ntí èmi nígbà míì a ní igi yìí igi akọ ni, igi yìí igi abo ni. Èyí tó bá jábo yóò máa bí, yóò máa rẹ̀, yóò máa méso jáde. Èyí tó bá jákọ, òun ò ní bí, òun ò ní rẹ̀, òun ò ní méso jáde. Eléyìí ó fi ń yé wa wípé àṣé ọba tó dá kọ lákọ, àṣé ọba tó dá abo lábo, ó ní n tó fẹ́ já mójútó ń bẹ̀, ó sì fi ìṣe wá fúnra wa ní ìfiwá fúnra wa. Tá a bá wá fi wá fúnra wa, ó gbọ́dọ̀ jọ́nà tó tọ́, ó gbọ́dọ̀ jẹ́ ntọ́lọ́run faramọ́, ó gbọ́dọ̀ jẹ́ eŋti àáfi rí ìyọ́nú Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ló fi jásí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó máa ń bá wa sọ̀rọ̀ nípa gbogbo ohun tí ó mú wa rí ìyọ́nú Ọlọ́run, tí ó mú wa rórí ire níwájú Ọlọ́run ọba, gbogbo ohun tó lè kó wa sí fìtínà, Ànábì ó ṣàlàyé ẹ̀. Àwọn sọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní kò sí ní tó lè jẹ́ dáadáa tá Ànábì ó ṣàlàyé fáwọn. Wọ́n ní gbogbo ohun tó ń jáburú, gbogbo ẹ̀ náà lànábì tọ́ka àwọn sí. Nínú tó ń jáburú tí ò jẹ́ kí a lè mójú kò níbi ìṣekúṣe, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ Ọlọ́run fi sára obìnrin, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ Ọlọ́run fi sára obìnrin. Nínú ọ̀rọ̀ tánàbí wa Muhammad sọ fún wa, ibẹ̀ láti gbọ́rọ̀ yìí yé. Anabi sallallahu alayhi wa sallam, nínú ọ̀rọ̀ tánàbí sọ fún wa, anabi jẹ́ ó yé wa wípé ní òun ò fi fìtínà kan lẹ̀ tó nípọn lórí ọkùnrin tó ju àwọn obìnrin lọ. Anabi sọ wípé ní ma taraktu ba'di fitnatan ador ala rijali minan nisa. Ó ní fìtínà tí ó nira fọkùnrin láti sákò ń bẹ̀ lẹ́yìn tóun filẹ̀ ní fìtínà ó wà lára obìnrin. Ó nira fọkùnrin láti sákò ń bẹ̀. Nínú ọ̀rọ̀ míì, anabi sallallahu alayhi wa sallam, anabi ní inna dunya hulwa khadra. Anabi láyé tá n bẹ́ẹ̀ yìí, adùn wà ń bẹ̀, adùn wà ń bẹ̀. Wa inna Allaha mustakhlifakum fiha. Ọlọ́run wá fẹ̀yìn èèyàn sórílẹ̀ kẹ máa járòlé Ọlọ́run, kẹ máa lólẹ̀ lọ́nà tọ́lọ́run fara mọ́, lọ́nà tí ó jẹ́ ọ̀nà ìdùnnú, lọ́nà tí ó jẹ́ kí ayé kó tó. Bàtà nàbí wa ń sọ̀rọ̀ yẹn lọ, Ọlọ́run fi yín síbẹ̀ liyanzuru kayfa ta'malun. Kọ́lọ́run fẹ́ wo bẹ́ẹ̀ ti ṣayé yẹn, ṣé tẹ̀lé òfin òun níbi àbúyẹ̀ ní tẹ̀lé. Nínú òfin tọ́lọ́run wá filẹ̀ tó fẹ́ fi máa wo bẹ́ẹ̀ ṣe tẹ̀lé òun ni fattaku dunya. Ànábì ní ẹ bẹ̀rù ayé, wattaqu nisa. Òfin nìyẹn. Ẹ rí pé ẹ ṣọ́ Ọlọ́run lára obìnrin, ẹ rí pé ẹ bẹ̀rù Ọlọ́run lára ntọ́lọ́run fi sí ara obìnrin. Ànábì ní nítorí pé fìtínà tó kọ́kọ́ bá àwọn ọmọ Israel kanat minan nisa, Ọlọ́run ní kó wá látọ̀dọ̀ obìnrin. Gbogbo tá a kà síwájú yìí yóò jẹ́ kó máa yé wa ipò tóbìnrin wà nínú ẹ̀sìn wa àti tí Ọlọ́run fi sí wọn lára, tó sì já sí wípé ní gbogbo ìgbà tá a bá tẹ̀lé ntọ́lọ́run fi sí wọn lára bó ṣe jẹ́ ká tẹ̀lé, a máa jẹ́rú gidi, a máa ríra wa ṣọ́, àwọn náà ó máa ṣọ́ra wọn, àwa náà ó máa ṣọ́ra wa, a ní kọlu ntọ́lọ́run ò fẹ́. Gbogbo ohun tó wá ń kọ́ dí wa tí ò wá jẹ́ ká ríra wa ṣọ́ nígbà tá a tẹ̀lé ntọ́lọ́run sọ ni, ìgbà tá a tẹ̀lé ntọ́lọ́run sọ, òun làwọn kìíní ní fi ń kọ́ dí wa, òun làwọn kìíní ní wọ́n sì jẹ́ ká ríra wa ṣọ́. Ọlọ́run sì máa ma dá wa sáyé, kò ní pé fẹ́ fún wa ní fìtínà. Ó dá wa lákọ, ó dá wa lábo, kò ń ṣe pé Ọlọ́run ọba ọba àlékè ó fẹ́ fi wá ṣe fìtínà fúnra wa, kò ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run fẹ́ fi wá ràn wa lọ́wọ́ ni. Tá bá wo lọ wòrọ̀ Ọlọ́run, Ọlọ́run ní wa min ayatihi, Ọlọ́run ní nínú àwọn àmì tọ́lọ́run fi ilẹ̀ láyé, tẹ́tàtàrà ẹ̀ mọ́ Ọlọ́run, tẹ́tàtàrà rẹ̀ jẹ́rú gidi níwájú Ọlọ́run, tẹ́ bá lè rórí sí, tẹ́ bá lè mọ Ọlọ́run látara ẹ̀, an khalaqa lakum min anfusikum azwaja. Ọlọ́run ní kẹ́ ẹ máa níyàwó, kẹ́ ẹ máa lọ́kọ, kẹ́ ẹ máa níyàwó, litaskunu ilayha, nítorí kí ayé lè rọrùn fún yín, kẹ́ lè fẹ̀mí balẹ̀, Lára obìnrin. Ọlọ́run ò dá àwọn obìnrin yẹn fún wa ní fìtínà. Ọlọ́run ò dá wọn fún wa ní fìtínà. Ọlọ́run ò dá wọn nítorí pé kí wọ́n lè jẹ́ fìtínà fún wa. Ló fi já sí pé nínú Islam, bàbá ṣe ń bá wọn lò ló bá jọ́nà tó tọ́, àmọ́ gbalada. Nínú Islam, Islam ò sọ pé ká sá fún wọn. Islam kàn sọ wípé ní ọ̀nà tẹ́ ẹ lè tọ̀rí tẹ́ ẹ fi bára yín lò dáadáa. Tá a bá sì ti tọ̀nà náà tá a fi bára wa lò dáadáa, ìbàjẹ́ ó tàtàrà àwọn ìyàwó wa fọ́nká. Tá a bá tọ̀nà tọ́lọ́run fi ilẹ̀ fún wa tá a fi bára wa lò dáadáa, nǹkan ó máa lọ dáadáa, ayé ó máa dùn, gbogbo nǹkan ó máa létò, gbogbo nǹkan ó máa jẹ́ ìjọsìn. Tá a bá ti yàtọ̀ sọ́nà yẹn, gbogbo nǹkan yóò máa jẹ́ bànújẹ́, gbogbo nǹkan yóò máa dàrú. Kọ́lọ́mọ dètò wa rú, kọ́lọ́mọ fi wá ṣèbànújẹ́ fúnra wa. A gbọ́ eléyìí náà yìí níbi ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní àníká sunnati faman ragba an sunnati falaysa minni. Ànábì sallallahu alayhi wa sallam, níjọ́ tá ànábì sọ̀rọ̀ yìí, ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ nígbà tí àwọn sọ̀hábà mẹ́ta tí wọ́n wà ànábì lọ́lé, wọn ò wá bá. Gbà tí wọ́n wá bá, àwọn ní tá a fẹ́ béèrè náà àbí tá a fẹ́ rí náà kò lè ọ̀dọ̀ àwọn ìyàwó rẹ̀ náà láti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Àwa ń bi àwọn ìyàwó ànábì sallallahu alayhi wa sallam. Ìyàwó ń jẹ́ náà lọ́hùn, ìyàwó Aisha, wọ́n bí ike bí báwo lànábì ti máa ń jọ́sìn fọlọ́hún, báwo ló ṣe súnmọ́ lọ́hùn sí, àwọn náà fẹ́ súnmọ́ lọ́hùn. Ànábì wa ìyàwó Aisha wa ṣàlàyé bá ànábì ti súnmọ́ lọ́hùn, bó ṣe wọ́n ń ṣe jọ́sìn ẹ̀ tó fi ń súnmọ́ lọ́hùn, tọ́lọ́hùn sí tẹ́wọ́ gbà. Ó jẹ́ òye wọn pé ànábì a máa kírun, ànábì a máa gbààwẹ̀ ńgbà míì náà, ànábì a máa dìde lóru nígbà míì náà, ìgbà míì dẹ̀ ní á sùn. Ọ̀rọ̀ yìí ṣáà wá jọ àwọn ẹni yìí lójú wọn, wá wò pé ní wẹ́ tọ́já sí pé ńgbà míì ànábì máa ń gbàwẹ̀, kì í gbàwẹ̀ ńgbà míì, ajá sí wípé ní ó ń tẹ̀lé pọ́lọ́run ti ṣàforíjì fún ni, Ọlọ́run ti kẹ́ àwa tá àti ìwà mọ̀ pọ́lọ́run kẹ́ wa, ẹjá wa ṣe ju tiẹ̀ lọ. Káwé pé ànábì a máa dìde lóru nígbà míì, ìgbà míì á sì máa sùn. Ẹni tọ́lọ́run ti kẹ́ ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run ò tí ì kẹ́ wa, àárí wá yìí gbà pọ́lọ́run kẹ́ wa, torí ẹ jẹ́ káwa ṣe ju tiẹ̀ lọ. Akálukú wa fẹ́ ṣe ju tànábì lọ. Ibi tí wọ́n ti wá fẹ́ ṣe ju tànábì lọ nì nìkan nínú wọn ló ti wá sọ wípé ní èmi fẹ́ ṣe ju tànábì lọ torí pé mo fẹ́ ìkẹ́ Ọlọ́run, torí pé ànábì sì ni Ọlọ́run ti ṣàforíjì fún, aṣíwájú wa ló jẹ́, Ọlọ́run ti pé gbogbo ẹ̀ fún òun, àfi káwa ṣiṣẹ́ tí ó ju tiẹ̀ lọ, káwa náà lè ní irú ntọ́lọ́run ṣe fún, tá a bá tẹ̀lé já ànábì ká lè wà pẹ̀lú ẹ̀nà ọgbà àlùjánnà. Ìkan nínú wọn wá sọ wípé ní láti ní lọ èmi ò ní fẹ́yàwó. Ìkan nínú wọn òun náà sọ pé láti ní lọ àwẹ̀ ní máa gbà ń ní túnu láíláí. Ìkan nínú wọn náà sọ pé láti ní lọ èmi ò ní sùn lóru rárá ni, gbogbo àsìkò mi ni màá máa fi ṣèjọ́sìn fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ìyàwó Aisha radiyallahu anha ó gbọ́rọ̀ tí wọ́n sọ ni, ó dẹ̀ ń wo wọ́n ràn bàtó ń jásí pé òun ní ó fèsì. Bàtà ànábì wa dé, ànábì wa jẹ́ òye pé àwọn kan wá mi wá. Ìyàwó wa pé bẹ́ẹ̀ ni wọ́n wá yín wá. Ànábì ní kí ló ṣẹlẹ̀? Ìyàwó radiyallahu anha ó wá tó gbogbo ohun tó ṣẹlẹ̀ fún ànábì sallallahu alayhi wa sallam. Bàtí ìyàwó tó gbogbo ohun tó ṣẹlẹ̀ fún ànábì sallallahu alayhi wa sallam, ànábì wa ní kí wọ́n pè wọ́n wá padà. Ànábì wa jẹ́ òye wọn wípé èmi ni mo bẹ̀rù Ọlọ́run jù nínú yín o, làkínní asumu after, èmi tí mo rí tẹ́ rí náà mo máa ń gbààwẹ̀, mo sì máa ń túnu pé mo máa ń fi gbogbo ayé mi gbààwẹ̀, mo sì máa ń kírun lóru, mo sì máa ń sùn, wa atazawwaju nisa, mo sì máa ń fẹ́yàwó, mo máa ń súnmọ́ àwọn ìyàwó mi, mo máa ń ṣe tọkọtaya pẹ̀lú wọn. Faman raghiba an sunnati falaysa minni. Gbogbo ẹnikẹ́ni tí ò bá wá ṣe bí mo ṣe gbé kalẹ̀ yìí kò ní jẹ́ nínú àwọn ẹni tí ó jẹ́jọ́ mi, tí ó rí ìyọ́nú Ọlọ́run látara mi, kò ní wà nínú àwọn ìjọ mi tó ń tẹ̀lé ntọ́lọ́run ní kí wọ́n tẹ̀lé láti bí mo ti ń ṣe. Eléyìí fi yé wa wípé gbogbo ìgbà tá a bá ti tẹ̀lé bá nàbì ṣe gbé e kalẹ̀ nípa bá ti ń bá obìnrin lò, nípa bóbìnrin ti gbọ́dọ̀ máa bára wa lò, yóò jẹ́ fìtínà fún wa, á jẹ́ fìtínà fún wa, yóò jẹ́ fìtínà fún wa, á tún wá jẹ́ fìtínà fúnra wa. Tá a bá wá jẹ́ fìtínà fún wa, àwa nílé dúró bó ṣe jẹ́ ká dúró mọ́, ìbàjẹ́ ó wà fọ́nká. A nílé lámójúkò bó ṣe jẹ́ ká lámójúkò, ìbàjẹ́ ó wà fọ́nká. A nílé lámójúkò bó ṣe jẹ́ ká lámójúkò, ìbàjẹ́ ó fọ́nká. Torí tá a bá ti tọ́ bó ṣe jẹ́ ká tọ́, a ní jẹ́ àánú fúnra wa mọ́. Obìnrin ò ní jẹ́ àánú fún wa, àwa náà ò ní jẹ́ àánú fún àwọn tó bá ń jẹ́ obìnrin. Ìfẹ̀míbalẹ̀ tó yẹ kán jẹ́ fún wa, wọn ò ní jẹ́ fẹ̀míbalẹ̀ fún wa mọ́. Eléyìí ló wá fà nígbà tá a ti tẹ̀lé mọ́.
Tá a pera wa sákìyèsí mọ́, àwọn ó wá wípé ní ìlàmójúkò, nítorí pé bọ́lá ń ṣe dá wa, kò sí bá a ṣe fẹ́ ṣe. Òun làwọn àyàtà kà síwájú lẹ́ẹ̀kan, Ọlọ́run lòun dá wa lákọlábo, kò sí bá a ṣe fẹ́ ṣe. Tá a bá ti tẹ̀lé bọ́lá ń ṣe ní kájákọlábo síra wa, níjọkọ níjẹ́yàwó síra wa, nǹkan mi ò máa ṣẹlẹ̀ tí ó máa jáburú. Tó rọ́bà tó dá wa nì, ó ti parí ètò síbẹ̀, ó parí ètò síbẹ̀ ló ṣe ní ókè ọ̀nà tẹ́ ẹ lè gbà tẹ́ ẹ fi jẹ́kẹ́ fúnra yín tí ó fi jẹ́ pé ní ìbàjẹ́ ò ní fọ́nká, òun ni kẹ́ ẹ fẹ́ra yín, òun ni kẹ́ ẹ fẹ́ra yín. Ẹ fẹ́ra yín lọ́nà tó tọ́, ẹ fẹ́ra yín ní òfin tó ń gbàgbé kalẹ̀. Ó ní ká fẹ́ra wa, ó tún wá ṣàdéhùn fún wa wípé ní even tẹ́ ẹ bá jẹ́ olòṣì, tẹ́ ẹ bá fẹ́ra yín nítorí Ọlọ́run, Ọlọ́run ó mọ bí ó ṣe gbọ́ bùkátà yín, Ọlọ́run ó mọ bí ó ṣe sọ ayé dìrọ̀rùn fún yín. In yakunu fuqara yughnihimullahu min fadli, nínú Qur'an Ọlọ́run sọ wípé ní tí wọn ò bá ní, tó wájá sí pé torí Ọlọ́run, torí ká má ṣe ṣekúṣe, òun ni wọ́n ṣe fẹ́ra wọn, káwọn méjèèjì fẹ̀mí balẹ̀ wípé ní ọlá Ọlọ́run ń bọ̀ wá bá wọn, níní yóò padà jẹ́ tiwọn, wọn ò ní, yóò tún ṣẹ́kù, yóò tún tó, yóò tún ṣẹ́kù fáwọn ọmọ tí wọ́n bá ṣe bó ṣe jẹ́ kí wọ́n ṣe. Ìwé pé náà rà Ànábì wa Muhammad, Ànábì ní àwọn èèyàn mẹ́ta kan bẹ, Ọlọ́run ti sọ di ẹ̀tọ́ fúnra rẹ̀ ipe òun ó rọ̀ wọ́n lọ́rọ̀, wọ́n ó rí jẹ, wọ́n ó rí mu, wọ́n ó rí ná, wọ́n ó rí lò. Ànábì sallallahu alayhi wa sallam níbi ọ̀rọ̀ yìí, Ànábì ní ẹnu wọn ni ẹni tó lọ́kọ àbí tó níyàwó tó já sí pé ní yuridu ìfà n tó fẹ́ látara n tó ṣe ni pé ní kóun má ṣe ṣekúṣe. Ó fi jẹ́ pé ní ọ̀nà tó lọ́n gbé kalẹ̀ nìyẹn. Tá bá wá sọ wípé ní a ní tẹ̀lé, wàhálà ó máa ṣẹlẹ̀. Lára àwọn nǹkan tó sì ń kó bá wa tí ò jẹ́ àtẹ̀lé, òun ni tá a fẹ́ mójútó yìí. Torí ọ̀pọ̀lọpọ̀ wa nísìnyí a ti di wàhálà fúnra wa, a di wàhálà fúnra wa, àwọn obìnrin di wàhálà fún wa. Wàhálà yẹn wá ní ó wá di tí ó ń bí orí ibú, ó di tó ń bí àìtò láyé. Kàlọ́ wọn tí ọ̀rọ̀ tá Ànábì wa Muhammad sọ sallallahu alaihi wasallam tá a kà síwájú, Ànábì ní fìtínà tó kọ́kọ́ bá àwọn ọmọ Ísírẹ́lì ó wá látàdọ̀ obìnrin. Ó ní wattaqu dunya wattaqu nisa. Ìtẹ́kù nisa abẹ́yẹn kò túmọ̀ pé sáfóbìnrin, Bọ́dé bí wọ́n ẹni pé ẹ bá àwọn obìnrin lò, ẹ fẹ́ra yín, káwọn obìnrin náà ṣe bó ṣe jẹ́ tọ́lọ́run ṣe ní pé kí wọ́n ṣe. Ẹ bẹ̀rù Ọlọ́run látara wọn, ẹ jẹ́ kí bẹ̀rù Ọlọ́run hàn lára wọn, ẹ jẹ́ ká múra bó ti jẹ́ ká múra, ẹ jẹ́ kí wọ́n rìn bó ti jẹ́ kí wọ́n rìn, ẹ jẹ́ kí wọ́n ṣe ní tó jẹ́ ká ṣe ní ọ̀sán. Tá ti lè ṣe, ìtumọ̀ rẹ̀ nìyẹn pé wattaqu dunya wattaqu nisa. Ẹ jẹ́ káwọn obìnrin yín tẹ̀lé ní tó jẹ́ kí wọ́n tẹ̀lé. Yẹn bá ti tẹ̀lé ní tó jẹ́ kí wọ́n tẹ̀lé, wọn à ní jẹ́ pírọ́blẹ́mù fún yín. Táwọn obìnrin yín bá ti tẹ̀lé ní tó jẹ́ kán tẹ̀lé, ẹ̀yin náà ò ní jẹ́ pírọ́blẹ́mù fún wọn. Lára tó ń dá wàhálà lẹ̀ ní wípé ní àìtẹ̀lé bọ́lá wọn bá jalla wa ala bó ṣe gbé kalẹ̀. Kí wàá ló ń dí wa lọ́wọ́? Kí ni tó ń kó bá wa tí ò jẹ́ àtẹ̀lé? Lára tó ń kó bá wa tí ò jẹ́ àtẹ̀lé, àá sọ ń bẹ̀. Òun gangan náà tiẹ̀ ní olórí ọ̀rọ̀ wa. Lára tó ń kó bá wa tí ò jẹ́ àtẹ̀lé, òun ni ìfẹ́ jẹ́ káwọn obìnrin wa kí wọ́n máa rìn ní òhò, kí wọ́n máa múra bóyá sí pé aṣọ tí wọ́n máa wọ̀ aṣọ òhò ni. Kò sọgbọ́n tá a fẹ́ dá. Táwọn obìnrin wa tó bá ti já sí wípé ní aṣọ tí wọ́n ń wọ̀ aṣọ òhò ni, eléyìí ó máa kó bá wa, kò ní jẹ́ kí alámójúkò kúrò lára wọn, kò ní jẹ́ kí a ní ìgbé ẹ̀mí kúrò lára tó lè kó bá wa lára wọn. Ìmọ̀ wọ̀wọ̀ kú wọ̀ káwa náà wò eléyìí nísìnyí, ó ti doríṣiríṣi ọ̀nà tó já sí wípé ní wọ́n ti wọ́n mọ̀ múra lóríṣiríṣi aṣọ, àwọn èèyàn mọ̀ lọ wò wọ́n. Gbogbo aṣọ tí wọ́n wá láwọn fẹ́ tà fún àwọn yìí náà nísìnyí aṣọ wọ̀kúwọ̀ ló fi já sí pé ní aṣọ ọkùnrin fẹ́ẹ́ lè dúró lórí ojú ọ̀nà kan, àmọ́ aṣọ obìnrin òun ló yà lóríṣiríṣi lójú ọ̀nà. Aṣọ ọkùnrin, tọkùnrin bá ti wọ ṣòkòtò tó sì wẹ̀wù sí, ó wọṣọ. Àwọn tá a bá lọ wọ ọ̀nà táwọn òyìnbó gbàṣọ obìnrin gbà, Ọ̀nà fìtínà ni wọ́n gbégbà fún wa. Wọ́n gbégbà kí wọ́n wọ ṣòkòtò. Ṣòkòtò tí wọ́n oríṣiríṣi ni. Ṣòkòtò mi ò fún, èmi ò kéré. Wọ́n ní àwọn ṣòkòtò mi tó já sí pé ní kò lè ju bíi pátá báyìí lọ. Ọkùnrin onírú ẹ̀. So gbogbo nǹkan tí wọ́n ṣe lóríṣiríṣi, tó já sí pé oríṣiríṣi tí wọ́n sì ṣe rèé, yóò mọ sí òhò lẹ́ni. Ṣòkòtò lásán la mẹ́nu bà yẹn o. Wọ́n gbé oríṣiríṣi wá fún wọn níbi ṣòkòtò. Kò wá sí yìí tí wọ́n gbé wá fún wọn níbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ jìnnà sí tọlọ́hun, torí pé wọ́n gbé wá fún wọn kán lè máa wọ̀ jáde ni. Ìmí tó yẹ kán máa wọ̀ nínú ilé sáwọn àtọkọ wọn, ìta ni wọ́n ti ń wọ oríṣiríṣi ṣòkòtò. Ìmí ò ya lẹ́gbẹ̀ẹ́, ìmí yóò kéré, ìmí ò fún, ìmí ò fún, ìmí ò ya níbi ojú ara. Oríṣiríṣi ṣòkòtò lásán nìyẹn o. Ká tó wá wo ẹ̀wù, ẹ̀wù ọkùnrin kò ń ṣe ní tó le, àmọ́ ẹ̀wù tiwọn, àwọn ẹni tí wọ́n fẹ́ sọ ayé dídàkudà, wọ́n gbé oríṣiríṣi ẹ̀wù wá fún wọn. Wọ́n lè gbé mi wá fún wọn tí ó ṣe apálẹ̀, wọ́n ó gbé mi wá fún wọn tí ó ṣe igbáyàlẹ̀, wọ́n ó gbé mi wá fún wọn tí ó ṣe ẹ̀yìn lẹ̀, wọ́n ó gbọ́n mi wá fún wọn tí ó fò. Lóríṣiríṣi bẹ́ẹ̀, lóríṣiríṣi bẹ́ẹ̀. Tó tá bá lọ wọlé ní in tó ń jẹ́ ìmúra wọn níbi aṣọ tó jẹ́ tóbìnrin, oríṣiríṣi ni. Ó pọ̀ ju tàwọn ọkùnrin lọ, ó pọ̀ ju tàwọn ọkùnrin lọ láti lè fi dá wàhálà lẹ̀ sáwọn ẹni tó ń jẹ́ èèyàn gidi tí wọ́n ń jọ́kùnrin, láti lè fi dá wàhálà lẹ̀ sí wọn lọ. Bẹ́ẹ̀ ló fi já sí wípé ní ìmúra nínú àkọ́kọ́ in tó ń dá wàhálà lẹ̀ ni, tí ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin kí wọ́n lè máa kójú kúò, kán lè máa kójú kúò. Ìmúra lára tó ń dá wàhálà lẹ̀ ni, tí ó lè jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ká má lè ṣèṣekúṣe. Eléyìí, gbogbo ọkùnrin tó bá fẹ́ ṣèṣekúṣe pátá, gbogbo ọkùnrin tó bá fẹ́ jìnnà sí ṣekúṣe pátá, tí ò fẹ́ ṣèṣekúṣe, torí ọkùnrin tó bá fẹ́ ṣèṣekúṣe, òun náà ibi tí wọ́n ti máa wọ̀wọ̀kuwọ̀ ni yóò máa lọ, yóò máa lọ síbi tí wọ́n ti máa wọ̀wọ̀kuwọ̀. Ìwọ̀kuwọ̀ yẹn náà ni yóò máa wò òun náà rí. Àti bàdé bí wípé ní àti ẹ̀fẹ́ ẹ̀ máa ṣọ gidi mọ́ ju wọ̀kuwọ̀ lọ, àfẹ́ ẹ̀ máa ṣọ gidi mọ́ ju wọ̀kuwọ̀ lọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń tà mọ́ ni pé kóbìnrin kó wọ skẹ́ẹ̀tì kó lọlẹ̀. Táwọn bàbá wa ń sọ láyé jọ́ ni pé ní kó tó má la skẹ́ẹ̀tì yẹn, kó má la débi tán. Nísìnyí kò tẹ̀ wá sí tó ń jẹ́ skẹ́ẹ̀tì mọ́, skẹ́ẹ̀tì kékeré ni. Torí gbogbo aṣọ wọn design oríṣiríṣi lọ́nà tí ò ní bá tọlọ́hun mu, láti lè máa já sí wípé kọkùnrin rí wọn kó má gbójú kò wọ́n sọ wọ́n di irinṣẹ́ ìgbádùn lásán. Bẹ́ẹ̀ dẹ̀ nínú Islam, ọba lobìnrin jẹ́ nínú Islam, ọba lobìnrin jẹ́ nínú Islam, ọba tí ó múra dáadáa, tí ó ṣẹ̀ṣọ́ dáadáa. Kutiba al-qatlu wal-qitalu alayna wa ala al-ghaniyati jarru dhuyuli. Ọkùnrin ló lọ ṣiṣẹ́ wá fún wọn, ọkùnrin ló lọ sójú ogun, obìnrin ò ní lọ sójú ogun. Ọkùnrin ló lọ ṣiṣẹ́ wá fún wọn, yóò tún kó fún wọn. Ká má lọ jìnnà ń bẹ yìí ni n tá à ń sọ fún wa ni wípé ní lára àkọ́kọ́ n tí wọ́n fi kó bá wa, òun ni wípé ní wọ́n sọ àwọn tí wọ́n ń jẹ́ obìnrin wa, wọ́n sọ wọ́n di ẹni tí ó mọ wọ̀wọ̀kuwọ̀ lóríṣiríṣi lóríṣiríṣi. Ìwọ̀kuwọ̀ wọn wá pọ̀, ó pọ̀, ó pọ̀ ju ti ọkùnrin lọ. Ìwọ̀kuwọ̀ wọn níbi ṣòkòtò pọ̀ ju tọkùnrin lọ. Ṣòkòtò mélòó lọkùnrin ní? Design ẹyọ kan náà ni, nínú kó gùn àbí kó kéré, ṣòkòtò náà yìí ni. Àmọ́ tọ̀dọ̀ tí wọ́n oríṣiríṣi oríṣiríṣi àwọ̀, oríṣiríṣi design, oríṣiríṣi oríṣiríṣi ọ̀nà, bẹ́ẹ̀ náà lẹ̀wù wọn. Ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́ tó ń kọ́ dí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jọ́kùnrin tí ò lè jẹ́ kí wọ́n mójú kúò. Torí ẹ̀, gbogbo ẹni tó bá jọ́kùnrin rè, gbogbo ẹni tó bá fẹ́ bọ́lọ̀ ń pàdé dáadáa, kó jìnnà síbi tá má ti wọ́n wọ̀kúwọ̀, kó sì máa rà wọ̀kúwọ̀ fáwọn ọmọ rẹ̀ àti kéékèèké, láti jẹ́ káwọn ọmọ wa kan máa mọ tó da nínú aṣọ, because àwọn ọmọ míì dàgbà, wọn mọ̀ pé táwọn òbí àwọn rà fáwọn wọ̀kúwọ̀ ni. Tọmọ wa bá wà nínú ilé, ká jẹ́ kó mọ aṣọ tí ó máa wọ̀ nínú ilé. Tọmọ wa bá fẹ́ jáde, ká jẹ́ kó mọ̀ yìí pé aṣọ ilé yìí òun ló bá òde mu, òun ló bàtà mu, kó o borí, kó o aṣọ tí ó bo òhò rẹ láti kékeré, òun ló bá ìta mu. Tọmọ wa bá ti mọ̀ bẹ́ẹ̀ láti kékeré, kò ní nira.
Tó wà nínú ilé, ọmọ owó mọ̀ pé òun lè wọ irú aṣọ báyìí, ìbọn àtàwọn òbí òun lòun jọ, àbọ̀wọ̀n nìkan lòun wà nílé. Àmọ́ tóun bá ti fẹ́ jáde, aṣọ òun gbọ́dọ̀ yàtọ̀. Torí ẹ̀ tó bá wọlé ọkọ tán, yóò mọ̀ pé lókè aṣọ eléyìí òun lè wọ̀ sọ́kọ òun lọ́rùn, tòun tí bó ṣe ṣí òun lẹ̀, àmọ́ aṣọ eléyìí òun ò gbọ́dọ̀ wọ̀ jáde. Lára nǹkan àkọ́kọ́ ni àbítóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, kọ́nà kò ṣe wá lẹ́rú tí ó lámójúkó níbi ìṣekúṣe. Eléyìí jẹ́ nǹkan àkọ́kọ́. A máa tẹ̀síwájú. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillahi rabbil alamin. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad wa sallim. Ntí à ń bá bọ̀ tá à ń sọ bọ̀, òun náà ni àwọn nǹkan tí ò jẹ́ kí ìṣekúṣe kó ká kó láwùjọ. Láfi kọ́kọ́ dárúkọ ẹyọ kan bẹ̀. Ìpè alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ dárúkọ fún wa, òun náà ni ìwọ̀kuwọ̀ tó káàkiri. A sì ti sọ bí mùsùlùmí ó ṣe múra ẹ̀kọ́ mẹ́, yóò jẹ́ kó mọ rẹ̀ lóbìnrin kó máa aṣọ tó lè wọ̀ nínú ilé, tó jásí pé aṣọ inú ilé ni, kó sì jẹ́ kó máa aṣọ tó lè wọ̀ ń ta. Ẹlẹ́ẹ̀kejì níbẹ̀, òun ni àwọn ìntànwò lórí àwọn tífì wa. Ìntànwò lórí tífì wa, ọ̀pọ̀lọpọ̀ tífì nísìnyí ìwòkuwò ló kún bẹ́ẹ̀. Tífì wo ló jẹ́ tífì ẹ̀sìn díẹ̀ ni tí ó bá ń ṣe irú yìí tá ń lò yìí tá fi ń bára wa sọ̀rọ̀, Sunna TV àtàwọn akọ̀ọ̀kan bẹ́ẹ̀ tó já sí pé ní nǹkan ẹ̀sìn làwọn ò máa gbé hàn wá ń bẹ̀. Tí wọ́n bá ṣó obìnrin, wọ́n ó ṣó rẹ̀ ní bọ́nà ṣe faramọ́, bí Ọlọ́run ṣe faramọ́ kí òhò rẹ̀ mọ́ sílẹ̀. Yálà ó jẹ́ ìyá ni o, yálà ó jẹ́ ọlọ́mọge ni o, wọ́n ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń tà ń rí lára nínú tífì wa, èyí tó ń ṣó òhò ni, kò jẹ́ kí ìlójútì kó wà mọ́. Gbogbo àwọn eré oríṣiríṣi tá a máa wò ń bẹ̀, àwọn tí ó máa ṣó, àwọn tí wọ́n máa fi eré ní hàn níbẹ̀, tí wọ́n máa ṣeré yẹn fún wa tá a máa rí wọn ń bẹ̀, àwọn oní òhò ni. Kò sí ìjọmọlúàbí ìmúra gidi nọ́rọ̀ wọn mọ́, kò sì sí ojútùtì mọ́, kò sí tí wọn ò lè sílẹ̀ lórí amóhùnmáwòrán, lórí tífì, kò sí tí wọn ò lè sílẹ̀. Wọn ò fẹ́ wo ẹni tó ń wò, wọn ò fẹ́ wo ibi tó ń wò. Káwa náà wá wo tífì yìí nísìnyí, kò síbi tí ó káàkiri. Subhanallah, ẹlòmíì àwọn èèyàn ó mọ òhò rẹ̀, mílíọ̀nù èèyàn ni ó mọ òhò rẹ̀. Wọ́n mọ̀ pé àbáyà rẹ̀ ṣe ríre, bítan rẹ̀ ṣe ríre, bápá rẹ̀ ṣe ríre. Àwọn kìnìún náà ń kó bá ẹ̀mí ọmọkùnrin, àwọn kìnìún náà ń gbìn ìgbìkúngbìn sẹ́mi ọmọkùnrin lẹ́mìí. Torí àwọn ẹni tí wọ́n ń ṣeré yìí àtàwọn ẹni tí wọ́n ń gbé nǹkan wá lórí tífì yìí, kò sí tìjú lára wọn. Bẹ́ẹ̀ sì ni ìtìjú lára àgbàgbọ́ ló wà. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní alhaya'u wal imanu qurana idha rufi'a ahaduhuma rufi'a al-akhar. Anabi ní kíyàn ní tìjú kó sì nígbàgbọ́, méjèèjì jọ ń rìn ni. Idha rufi'a ahaduhuma, tí kan nínú méjèèjì bá jábọ́, rufi'a al-akhar, ìkejì náà ó jábọ́ tẹ̀lé. Tíyàn bá ti nígbàgbọ́ kò ní nítìjú, tíyàn bá sì ti nítìjú kò ní nígbàgbọ́. Tó ẹ̀ ní rí mùsùlùmí gidi kan kóun náà máa wá hàn lórí tífì kó máa wá sí ara rẹ̀ lẹ̀. Tó bá ti nígbàgbọ́, ìyẹn ó kọ pé òun gbọ́dọ̀ nítìjú ni o. Tí o bá ti sí ìgbàgbọ́ kò ní sí tìjú. Ntí à ń wò yìí lára tó ń kó bá wa ni. Tó fi já sí wípé ní alhamdulillah, gbogbo àwọn tá a bá jẹ́ mùsùlùmí, ká máa ṣọ́ ní táwọn ọmọ wọn máa wọ̀, bá ti ń ṣọ́ nínú ilé, ká tẹ̀ tó máa ṣọ́ ní tí wọ́n máa wò lórí amóhùnmáwòrán, lórí tífì, ní tí wọ́n máa wò.
Ká jẹ́ kó máa mọ̀ yàtọ̀ pé eléyìí òun ní tífì tó dáa, tó ń kọ́ni lẹ́sìn, tó ń kọ́ni ní tọ́lọ́run faramọ́, tó ń kọ́ni bá a ti ń múra. Tá bá gbé síbi tí yóò dáa, ká jẹ́ pé ibi tẹ́ ń wò yóò dáa, ìwọ ọkùnrin tó ń wò yóò dáa, òhò ní òhò ló ń wò yìí. Torí pọ́kùnrin mi ń gbà mí yóò mọ wo tífì, tífì tó ń wò yẹn kò ní mọ̀ pé òun ti ń wo òhò tí ò yẹ kó ń wò mọ́lu ibi tó ti gbajúmọ̀ dé lórí tífì. Ó lè máa wo gbáyà obìnrin kó máa kakún kíni, torí pé nísìnyí lásìkò tá à ń lọ yìí nísìnyí òhò gan a n tá à ń pè ń òhò tẹ́lẹ̀ àfẹ́ rí ní òhò mọ́lẹ̀ ni. Kóbìnrin sí àyálẹ̀ kó sí tán ara òhò ní tẹ́lẹ̀, nísìnyí kò í ṣe òhò mọ́. Kódà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ńgbà kan gan ibi gìgísẹ̀ obìnrin gan ara òhò ni, tó ṣe pé ní àwọn ẹni tó bá rí ń jọ́nà lọ́hùn wọn ò máa kara wọn kán lẹ́sẹ̀. Òun ló fa ti Imam Shafi'i rahimahullah tó ní shakawtu ila Waki'in su'a hifdhi fa arshadani ila tarkil ma'asi wa akhbarani bi anna al-ilma nurun wa nurullahi la yuhda al-'asi. Imam Shafi'i yìí ni nígbà tí ó yá òun rí pé làákàyè òun ò mú mọ́. Nínú àwọn àfáà tí làákàyè rẹ̀ sì mú bérebére, bàbá wa Imam Shafi'i jẹ́ kan bẹ́ẹ̀. Táwọn àfáà sọ wípé ní tí Imam Shafi'i tó bá ṣe ewé tíra báyìí, tó bá ti ń ka ewé kan lọ, ewé kejì tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ làákàyè rẹ̀ náà ti mú, ó ti ń há yẹn náà lẹ́ẹ̀kan náà. Lẹ́yìn pé Imam Shafi'i ó wàá fi ọwọ́ bo ewé kan torí kí ojú rẹ̀ má ta síbẹ̀, tójú rẹ̀ bá ti ta síbẹ̀ ó ti ń há yẹn náà lọ, kó lè concentrate, kó lè dún nímọ̀ yìí tó ń kà lọ. Ẹni Imam Shafi'i wá rí i pé ńgbà tó yá làákàyè òun ò mú mọ́, ó wá lọ bá fa ẹ̀, làákàyè yóò mú wá bí ti tẹ́lẹ̀. Ó láfa àwọn wá sọ fún un pé kóun fi ẹ̀ṣẹ̀ lẹ̀, pé ẹ̀ṣẹ̀ ló fà á tí ò jẹ́ kí làákàyè mú mọ́. Onígbà tó ń wá wádìí pé ẹ̀ṣẹ̀ wíwá lòun ṣẹ̀, òun kàn rí pé gìgísẹ̀ obìnrin kan lòun rí, àṣé òun ló pa làákàyè òun. Ẹ wo adó yìí táwọn èèyàn ń rí lé ni, tó ń pa dáadáa lára wa táwọn ò sì mọ̀, tó ń pa ìmọ́lẹ̀ Ọlọ́run lára wa táwọn ò mọ̀, torí pé wà núrù li'anna al-ilma nurun wà núrù Allahi la yuhda li'asi. Ìmọ́lẹ̀ Ọlọ́run ni mímọ̀, ìmọ́lẹ̀ sì ní tó fẹ́ wá látọ̀dọ̀ Ọlọ́run kò lè lọ bẹ́ẹ̀ lẹ́sẹ̀. Eléyìí fi yé wa wípé ní ká tó máa jẹ́ káwọn ọmọ wa kí wọ́n máa mọ̀ pé ntẹ́ ń wò yìí yóò pàmọ́lẹ̀ ara yín, ká wá máa tọ́ka wọn sí yìí tí wọ́n máa wò tó bá tọlọ́run mú, tó bá tànàbí mu. Alhamdulillahi rabbil alamin, ìyẹn náà ti ń gbajúmọ̀ nísìn. Àwọn Sunna TV ti ń wà, àbí kán pè ní Quran TV, àbí kán pè ní Islam TV, tó já sí wípé ní táwọn mójútó ń bẹ̀ òun ní in tó bá ẹ̀sìn mu tó jẹ́ ká máa rí níbi TV wa. Eléyìí jẹ́ lẹ́ẹ̀kejì nínú tí ó ń jẹ́ kí ìṣekúṣe àbí ìmọ̀lámójúkò níbi in tó wà lára obìnrin tó fi máa jẹ́ kí èèyàn máa ṣe é lọ́nà tọ́lọ́hun ò fẹ́, tí wọ́n máa wà lọ́nà tọ́lọ́hun ò fẹ́, in tó ń kó bá wa, TV náà jẹ́ kan. Ẹlẹ́ẹ̀kẹta nínú tó ń kó bá wa òun ni àwọn tá à ń wò lórí fóònù wa tá a mọ̀ sí íńtánẹ́ẹ̀tì. Eléyìí náà lára tó ń kó bá wa ni, lára tó ń kó bá wa ni, lára tí ó sì ń kó bá àwọn ọkùnrin ni. Òun náà a kàn tún dá òun mú lọ́tọ̀, òun náà yàtọ̀ sí tífì, àmọ́ òun tún wá burú ju tífì lọ, òun burú ju tífì lọ. Ètò mi burú ju tífì lọ ní pé kálukú ló ní tiẹ̀ lọ́wọ́. Tífì inú ilé ni ó wà. Lára ọ̀nà tí ṣètọ́nù gbà lu àwọn èèyàn púpọ̀, eléyìí náà jẹ́ kan bẹ́ẹ̀. Ṣèbí tífì inú ilé ló wà, tó bá lọ bí iṣẹ́, tó bá délé ni wàá tó rí tífì. Àmẹ́lẹ́ yìí yóò wà lọ́wọ́ ẹ̀, yóò wà lápò ẹ̀, yóò mọ bẹ́ẹ̀ ni kiri. Ló jẹ́ sí pé ní ṣètọ́nù tó ń bá wa rìn kiri lásìkò tá à ń bẹ́ẹ̀ yìí, tó yẹ pé tá a bá ti lò síbi tọ́lọ́run fẹ́, ó lè sọ wá nù, òun ni fóònù tó wà lọ́wọ́ wa. Kódà àwọ̀ mọ́ṣáláṣí ń gbà mí, yóò tún bá wa wọ mọ́ṣáláṣí. Kò síbi tóun ò bá wa dé, lòun fi dá dúró lọ́tọ̀ pé and then ìlú rẹ̀ nísìnyí wá dìrọ̀rùn, ó dìrọ̀rùn débi wípé ní kò sẹ́ni tí ò ní láǹfààní àti lò, kò sẹ́ni tí ò ní láǹfààní àti lò. Tó bá ti lè lọ ra kinní síbi fóònù ẹ, wọ́n fún ẹ ní dátà. Dátà tí wọ́n bá fún ẹ, kò sígbà tó lè lò. Bó jọ̀sán ó lè lò, bó jòrú ó lè lò, bó wà nínú mọ́tò ó lè lò, bó dájókòó ó lè lò. Kódà tí èèyàn bá bẹ̀rù Ọlọ́run gan, yóò wà nínú mọ́ṣáláṣí, yóò sì máa ṣíṣìkúṣì lórí fóònù ẹ̀.
Yóò wà nínú mọ́ṣáláṣí, yóò máa ṣe ṣekúṣe lórí fóònù ẹ̀. Àbí ńgbà míì kó wà nínú mọ́ṣáláṣí, kó fẹ́ sáré wo nǹkan kankan, kó lọ gbé àwòrán tí ò dá wá fólúwẹ̀ kíkí ní ẹgbẹ́ wọn tí ò bá bẹ̀rù Ọlọ́run, kó sì ti gbé kó mẹ́ pé subhanallah, èwo leléyìí, ó lè ti máa ranjú máa dáadáa kó má mọ̀ kóhun ti ń wọ́wọ́ kó. Ó fi já sí wípé ní fóònù tó wà lọ́wọ́ wa, íńtánẹ́ẹ̀tì tá ń lò, lára tó ń kó bá àwùjọ ni, tí ò jẹ́ káwùjọ lámójú kúò níbi ìṣekúṣe. Ìyẹn jẹ́ lẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀ tó yẹ a gbọ́dọ̀ mójútó, a gbọ́dọ̀ máa wo ohun táwọn ọmọ wa ń wò, káwa náà máa chẹ́kì ara wa níbi tá à ń wò, ká má gbàgbé ara wa síbẹ̀. Torí tá a bá gbàgbé ara wa síbẹ̀, á já síbi nǹkan kí nǹkan, á sì ní mọ̀ pé a ti já síbẹ̀, á mọ̀ wò lọ. Ó yẹ pé ní a gbọ́dọ̀ máa chẹ́kì ara wa. Tọ́lọ́ máa gbà wá láàyè, a lè mẹ́nu bà bẹ̀yẹn náà díẹ̀. A máa chẹ́kì ara wa níbi tá à ń wò, a máa chẹ́kì ara wa níbi tá à ń wò. Tó wáyé pé Ọlọ́run sì ti ṣe àwọn kinní kan náà tí wọ́n wà lásìkò tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, tó já sí wípé ní ó ní ìwọ̀nba ní táwọn ọmọ wa lè wò, a ti programme ẹ̀ síbẹ̀, a ti fi programme ẹ̀ síbẹ̀, tó já sí pé ní táwọn ọmọ wa bá fẹ́ wo nǹkan, ìwọ̀nba yẹn ni wọ́n lè wò. Ó dẹ̀ tún lásìkò, torí ńgbà míì ń bẹ, òbí ó ti lọ sùn, ọmọ ó ti mú fóònù tiẹ̀, yóò kàn máa wo kú lọ ni lálẹ́ mọ́jú. Àmọ́ tá a bá ti ṣe ètò rẹ̀ síbẹ̀, tó bá tó táìmù kan, kìnìyàn ó parẹ́ fúnra rẹ̀. Tí ìjà sí pọ́wọ́ wa ni àṣírí ní tá a fi ṣètò ẹ̀ síbẹ̀ wà. Tó bá ti parẹ́ fúnra rẹ̀, ọmọ yẹn ò ní lọ́gbọ́n kankan mọ́ ju pé kóun lọ sùn lọ. Àmọ́ tá a bá ṣe bẹ́ẹ̀, tọmọ wa bá wà nínú yàrá wa, táwa náà wà nínú yàrá wa, ọmọ wà nínú yàrá tiẹ̀, àwa náà wà nínú yàrá wa, ọmọ wa yóò mọ wo wòkú yẹn lọ, àwọn òsì ní mọ̀ pé òun wò wòkú lọ. Tó bá ti wá ń wò wòkú yẹn, kò ní lè jẹ́ kó lè mára dó, bóyá lọ́kùnrin ni àbí lóbìnrin. Torí ìmáradó tá à ń sọ yìí náà látàárọ̀, ó kan obìnrin náà, ó kan obìnrin náà. Eléyìí jẹ́ ẹlẹ́ẹ̀kẹta. Bákan náà sì tún ní ẹlẹ́ẹ̀kẹrin tó ń kó bá àwọn èèyàn láwùjọ, òun ni àwọn pépà tá à ń kà, àwọn magazine, àwọn newspaper. Torí pé àwọn kan náà ti wà tó jáde pé magazine, àwọn newspaper tó jáde pé ìwòkuwò ló wà ń bẹ̀, ìṣekúṣe ló wà ń bẹ̀. Yóò mọ kọ́ yẹn lóríṣiríṣi ìṣekúṣe, yóò sì mọ kọ́ ọkùnrin, yóò mọ kọ́ obìnrin lóríṣiríṣi ìṣekúṣe. Òun náà pọ̀ káàkiri, òun náà pọ̀ káàkiri pé eléyìí o, ìwé eléyìí o, kò í ṣe ìwé ìròyìn, kò sì kí ń ṣe magazine tí n tó fẹ́ sọ n tó ń ṣẹlẹ̀ fún wa gẹ́gẹ́ bí ìròyìn, àmọ́ n tó fẹ́ kọ́ wa níkọ̀kúkọ̀ ni. Eléyìí náà ká ṣọ́ra wa. Àbáwọn míì náà tó já sí pé wọ́n sọ̀rọ̀ yìí díẹ̀ nínú ìwé yẹn, wọ́n tún sọ nǹkan míì náà díẹ̀ ńbẹ̀, àwọn yẹn náà pọ̀ rẹpẹtẹ tí wọ́n máa ṣí òhò obìnrin lẹ̀, tí wọ́n bá polówó wọ́n ṣí òhò obìnrin lẹ̀, kò sí ní tán fẹ́ ṣe, wọ́n ṣí òhò obìnrin lẹ̀. Eléyìí náà nínú àwọn tó ń kó bá àwùjọ ni, tí ó jẹ́ kí a lè mẹ́mìí wa kúrò níbi ìwòkuwò, tí ó jẹ́ ká lè mẹ́mìí wa kúrò níbi ìṣekúṣe. Ẹlẹ́ẹ̀karùn-ún nínú tó ń kó bá àwùjọ, òun ni ìdá ọkùnrin pọ̀ mọ́bìnrin níbi iṣẹ́, níléèwé. Islam, adá ọpẹ́ fún Ọlọ́run, adá ọpẹ́ fún Ọlọ́run. Islam ti fi kó wá sáyè. Obìnrin á kẹ́kọ̀ọ́ nínú Islam, obìnrin á lọ ilé ẹ̀kọ́ nínú Islam, ọkùnrin á lọ ilé ẹ̀kọ́ nínú Islam, àmọ́ ààyè kó wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Islam ò fẹ́ kí wọ́n máa wà kán máa rọ́lura wọn, kó má sí gàgá láàrin wọn, kán máa rọ́lura wọn. Torí tí wọ́n bá ti ń rọ́lura wọn, nǹkan kí nǹkan ó ṣẹlẹ̀. Àbí kí wọ́n máa dá wà lára rọ́lura náà nìkan máa dá wà pé eléyìí òun àti ẹnìkan ni wọ́n jọ dá wà tí wọ́n dẹ̀ kí ń ṣe eléèwọ̀ ara wọn. Anabi sallallahu alayhi wa sallam, anabi la yakhluwanna rajulun bi imra'atin illa kana shaytanu thalithahuma. Anabi ní tọkùnrin kan tó bá dá wà pẹ̀lú obìnrin kan ní kọ̀kọ̀ tí ó ṣèta gbangba, tí wọ́n dá wà tẹ́lòmí ò rí wọn, anabi ní tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé ṣètọ́nù ni ó jẹ́ kẹta wọn. Ó yẹ lẹ́ẹ̀karùn-ún tá a sọ fún wa, ká mójútó, ká mójútó gbogbo ilé ẹ̀kọ́ tọmọ wo bá lọ, ká má jẹ́ kó jẹ́ ilé ẹ̀kọ́ tí wọ́n máa dà papọ̀ mọ́ra wọn, àbí tí wọ́n máa dá wà lọ́kùnrin àtobìnrin tí ò ní sẹ́lòmíì ń bẹ pẹ̀lú wọn. Eléyìí yóò dá ìbàjẹ́ rẹ̀. Obìnrin ó kẹ́kọ̀ọ́ o, Àmọ́ ká mọ ibi tí ó ti lọ kẹ́kọ̀ọ́. Obìnrin ó ṣiṣẹ́ o, àmọ́ ká mọ irú iṣẹ́ tí ó ṣe àti ibi tí ó ti lọ ṣiṣẹ́. Torí pé bọ́lá wọn bá jalla wa ala bó ṣe dákó wá wọn náà ni ó dá wọn lọ́tọ̀ọ̀tọ̀, ó dá wọn lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn èyìnbó tí wọ́n fẹ́ sọ pé kankan náà ni wọ́n, àwọn náà kàn ń sọ bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ pé wọ́n yàtọ̀. Àá ẹ̀dá rírí wọn yàtọ̀, bọ́lá ń ṣe gbé ara wọn, bó ṣe ṣe ara wọn ó yàtọ̀ síra wọn. Kódà níbi iṣẹ́ gan tá sọ pé iṣẹ́ yìí obìnrin ò lè ṣe o, obìnrin fẹ́ràn iṣẹ́ tó rọrùn, iṣẹ́ tí ò le, òun náà fẹ́ jẹ́ kí obìnrin máa ṣe. Nígbà tó bá ti ń di iṣẹ́ tó le púpọ̀ jù, wọn fẹ́ jẹ́ kó obìnrin ṣe nínú ẹ̀sìn. So bọ́lá ń ṣe dá wọn, bó ṣe dára wọn ó yàtọ̀. Nítòsí fa tó kó bá àwọn èyìnbó, táwa lọ wọnú táwọn, ní tó kó bá àwọn èyìnbó ní tó pọ̀ ní lára ní tó kó bá wọn, ogun àgbáyé kó bá wọn. Ogun àgbáyé tó ṣẹlẹ̀ tó jogun àgbáyé ẹlẹ́ẹ̀kejì, wọ́n pa ọkùnrin gan. Gbàtà wá pa ọkùnrin gan, àwọn obìnrin tó di wípé wọ́n jópó, wọ́n fẹ́ wá jíjẹ múmu fáwọn ọmọ wọn. Ó di wípé ní níjọ́ náà lọ́hùn ní àwọn ìlú Europe, àwọn obìnrin múra bí ọkùnrin láti lọ wáṣẹ́. Àwọn á ń fún wọn níṣẹ́, wọ́n rò pé ọkùnrin ni wọ́n, iṣẹ́ ọkùnrin náà wọ́n á ń fún wọn. Ìmí ń dákú síbi iṣẹ́ tíṣẹ́ bá le jù, tá a bá sáré gbé gbùrùgbùrù lọ sí hospital pé ká tọ́jú ẹ̀ náà, bá discover pé ṣọ́kùnrin lẹ gbé wá ní àbóbìnrin, ṣèbọ́kùnrin lẹ porúkọ ẹ̀, ṣèbí Mr. Kìnìkan lẹ porúkọ ẹ̀, ó ṣe wá di obìnrin báyìí. Náà padà wá rí pé àwọn obìnrin náà múra bí ọkùnrin yìí nítorí pé wọ́n fẹ́ ṣiṣẹ́, wọ́n sì gbà pọ́kùnrin ní ó tètè ríṣẹ́. Ìyẹn fà tó fi já sí pé ní tó àdẹ́lòmíì náà tó fẹ́ gbọ́ bùkátà ara ẹ̀ kan, ó bá di pé ní obìnrin ń ṣe bí ọkùnrin, obìnrin ń ṣe bí ọkùnrin, obìnrin ń ṣe bí ọkùnrin. Síbẹ̀síbẹ̀ náà ààlà wà ń bẹ tá a bá parọ́ tán ara wa lókù. Ààlà wà ń bẹ. Ààlà tó wà ń bẹ ni wípé ní obìnrin ó máa jẹ́ obìnrin náà ni, ó lójú iṣẹ́ tí ó lè ṣe. Ọkùnrin ó sì máa jẹ́ ọkùnrin náà ní ó lójú iṣẹ́ tó lè ṣe, ó lójú iṣẹ́ tọkùnrin. Ìyẹn ni pé ní iṣẹ́ tó jẹ́ iṣẹ́ ọkùnrin wà, iṣẹ́ tó jẹ́ iṣẹ́ obìnrin wà. Òun la gbà lérò pẹ̀lú pé ó lójú iṣẹ́ tó lè ṣe. Tọ́rọ̀ ẹ bá yé wa bẹ́ẹ̀, ní tá à ń sọ fúnra wa ni pé nínú Islam, tóbìnrin ó bá tiẹ̀ ṣiṣẹ́, Ọlọ́run ọba jalla wa ala kò fẹ́, gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad náà ṣe ṣàlàyé fún wa ipe kí obìnrin kó máa rò papọ̀ mọ́kùnrin, àbí kọ́kùnrin kó máa rò papọ̀ mọ́bìnrin, àbí kí wọ́n dájọ́ wà papọ̀ láláì lè jásí wípé ní eléwọ̀ wọn wà ńbẹ̀. Eléyìí lẹ́lẹ́karùn-ún tó ń kó bá àìlámójúkúò níbi ìṣekúṣe láwùjọ. Ẹlẹ́ẹ̀kẹfà, òun ni ìyàn ọ̀rẹ́ tó pọ̀ káàkiri. Ọ̀rẹ́ ti pọ̀ jù, ọ̀rẹ́ ti pọ̀ jù. Kọkùnrin máa yan obìnrin lọ́rẹ̀ẹ́, gbogbo ẹ̀ wá fọ́jú papọ̀ pẹ̀lú social media tó wà lọ́wọ́ wa, bóyá Facebook ni, bóyá WhatsApp ni, bóyá Instagram ni. Ẹ kàn mọ̀ yàrá wọn lọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Ó wá fọ́jú papọ̀. Ẹni tó wà nílẹ̀ yìí ó lè máa yan ẹni tó wà l'Amẹ́ríkà lọ́rẹ̀ẹ́, tí wọ́n dẹ̀ mọ ríra wọn, tí wọ́n mọ bára wọn sọ̀rọ̀. Láti bẹ́ẹ̀, nǹkan kí nǹkan ó máa wà nínú ẹ̀mí wọn. Ẹni tó mọ̀ rí gan gbà mí gan, social media gbé wá fún ẹ pé ṣo fẹ́ yan eléyìí lọ́rẹ̀ẹ́, ṣo fẹ́ yẹ kí wà á ti ẹjọ́ rẹ̀, social media ó gbé wá, ẹni tó sì mọ̀ rí ni. Islam fẹ́ jẹ́ ká lọ́rẹ̀ẹ́, àmọ́ ọ̀rẹ́ wo, ta ló fẹ́ jọ́rẹ̀ẹ́? Ẹ fi sọ pé ká yàn ẹni tí ó bá jọ́rẹ̀ẹ́ wa. Kí ni ọ̀rẹ́ tí olóńgbò ń bá eku ṣe? Kí lọ̀rẹ́ tí ọkùnrin ń bóbìnrin ṣe? Kí lọ̀rẹ́ tí olóńgbò tó ń bá eku ṣe? Olóńgbò àti eku jọ ń ṣọ̀rẹ́, yóò padà jẹ́ ńjọ́ kan náà ni. Ńjọ́ kan tójú bá pofírí yóò padà jẹ́, kò sọgbọ́n, yóò padà jẹ́. Ìwọ lè sọ pé mi tiẹ̀ mọ́, ṣó mẹ̀mí ẹnì kejì? Ẹlòmíràn ẹ̀mí tèmi mọ́, ẹ̀mí tèmi mọ́, àkànjọ́ máa ń sọ̀rọ̀ ni. Ṣé wọ́n mẹ̀mí ẹnì kejì tó jẹ́ obìnrin ní àbójọ́kùnrin? Tí wọ́n obìnrin bá lẹ́mìí tiẹ̀ mọ́, ṣó mẹ̀mí ọkùnrin yẹn? Tí wọ́n ọkùnrin bá lẹ́mìí tiẹ̀ mọ́, ṣó mẹ̀mí obìnrin yẹn? Ibi tá a tún wá bá dé tó léwu jù níbi ibẹ̀ yẹn, ẹlòmíràn tó máa ní ìyàwó mi ni, ẹni mo fi ń ba ṣeré ni, ìyàwó mi ni mo fi ń ba ṣe. Islam farama Ká máa pèèyàn níyàwó èèyàn àbọ́kọ èèyàn, Islam ò faramọ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní àwọn nǹkan kan ń bẹ tíyàn bá lóun ń ṣeré ń bẹ, a nígbà kó ń ṣeré, a ní faramọ́, a gbà kíyàn fi ṣeré. Tíyàn bá dẹ̀ lóun serious bẹ́ẹ̀, ẹ̀hẹ́n, a ní yes, o serious. Ibi tíyàn ti máa ń serious ni. Nínú tá Ànábì kà ní kíyàn sọ pé òun fẹ́ fẹ́ yàn, kíyàn máa pè ìyàwó èèyàn níyàwó òun àbọ́kọ òun. Ànábì lẹ́ni tó bá ń sọ lẹ́nu lásán, tó bá lóun fi ń ṣeré ni, a sọ pé má sọ̀rọ̀ ẹ̀ mọ́, eré ìwọ́ bẹ̀. Nínú rẹ̀ náà ni atọ́lák. Islam faramọ́ kí ẹ máa fi tọ́lák ṣeré. Ní thalathun jidduhunna jiddun wa hazluhunna jidd. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tabala fi ń ṣeré, àá gbà wípé kò ṣeré ń bẹ̀, kò ṣeré ń bẹ̀ nínú ẹ̀sìn. Tabada ní àṣeré pé àgbà lérò náà ní àgbà pé yes, ní tá àgbà ó gbọ́dọ̀ gbà lérò ni. Tọ́lákù jẹ́ kan bẹ̀, ìyẹn fi tọ́lákù ṣeré. Èyí fi ìyàwó mi ní ọkọ mi ní, Islam faramọ́ ká máa fi ṣeré. Èyí fi mo bọ́kùn lọ́rùn ẹrú yìí, ẹrú yìí mo yọ kó lẹ́rú wá ní mo fi ń ba ṣeré ni o, mi yọ kó lẹ́rú, ẹrú náà ló yí wa o. No, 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 Islam faramọ́. Níta bá débẹ̀ ní ẹlẹ́ẹ̀kẹfà ní tó ń dá wa lálẹ́, òun ni mímọ yàn rẹ, kọkùnrin máa lóun mú obìnrin lọ́rẹ̀ẹ́, kóbìnrin máa lóun mú ọkùnrin lọ́rẹ̀ẹ́, ká jìnnà sí. Lára yíyan rẹ yẹn náà, òun ni ká máa láàfin ṣeré ẹ, ìyàwó mi ni o, ìyàwó mi ni o, kódà kó jọmọdé. Islam ò faramọ́, Islam ò faramọ́, torí ẹ̀mí tiẹ̀ ló mọ̀, ó mọ̀ tẹ̀mí ẹnì kejì. Islam ò faramọ́. Ẹlẹ́ẹ̀kejì nínú tó ń dá wa lálẹ́ tí ó jẹ́ ká lámójú kó níbi ìṣìnà, òun ni ìmọ̀ fa ìfẹ́ra ẹni sẹ́yìn, ìmọ̀ ẹni tó jẹ́ kó ti lọ́kọ ká jẹ́ kó pẹ́ kó tó lọ́kọ, ẹni tó jẹ́ kó ti níyàwó ká jẹ́ kó pẹ́ kó tó níyàwó. Àdámọ́ ni kíní yìí, àdámọ́ ni tó bá ti ń pẹ́ sí, àdámọ́ ó béèrè. Ànábì sallallahu alaihi wasallam sọ pé ya ma'shara shabab, Ànábì lẹ́yìn tẹ́ ẹjọ́ dọ̀ ọkùnrin, man istata'a minkumul ba'a falyatazawwaj, ẹni tó bá ti mọ̀ pé òun lè gbọ́ bùkátà obìnrin, ẹjọ́ ó fẹ́yàwó. Ànábì lẹ́yìn tó bá wá rí wípé ní kò wá lágbára àti gbọ́ bùkátà, Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní kó máa gbàwẹ̀. Àwọn ẹni tó bá lágbára àti gbọ́ bùkátà kó fẹ́yàwó, fa innahu aghad lil basar wa ahsan lil farj. Ànábì ní ìfẹ́yàwó yẹn òun ló jẹ́ kí ojú rẹ̀ lè má máa rírì kúrì, òun ló jẹ́ kí abẹ́ rẹ̀ kó lè má máa ṣèṣekúṣe. Ẹni tí ò bá wá lágbára kó máa gbàwẹ̀, torí wípé ní ìgbàwẹ̀ yẹn o, òun ni ó jẹ́ ìjánu fún. Torí ló fi já sí wípé ní Islam ṣe gbogbo ohun tí ó ń jẹ́ tó lè jẹ́ kí èèyàn fẹ́yàwó, Islam ṣe nírọ̀rùn. Islam ní ẹ má jẹ́ kí máa rí tẹ́ ẹ gbá, ẹ má jẹ́ kó le. Kí la fi ń fẹ́yàwó nínú Islam? Tó bá ti lágbára pé ó lè gbọ́ bùkátà obìnrin, ní tàbí ń fẹ́yàwó nínú Islam, nǹkan méjì náà ní kókó mẹ́, ìyókù rò papọ̀ mọ́ ni. Méjì ní kókó, ìyókù rò papọ̀ mọ́ ni. Kí ni méjì tó jẹ́ kókó? Òun ni kárí wọlé yìí àti olùjẹ́rìí méjì. La nikaha illa bi waliyyin wa shahiday adl. Kálẹ̀ ẹni tó ní kápá lórí obìnrin, ẹni tó jásí pé òun ló kù fún obìnrin yẹn ní bàbá àbí ní olùtọ́jú lọ́kùnrin, kó sọ pé mo fara mọ́ kẹ́ fẹ́ra yín. Ẹlẹ́ẹ̀kejì, kárí olùjẹ́rìí méjì. Tá bá ti rí olùjẹ́rìí méjì tá a sì ti fọmọ fún wa, á ti dọ́kọ ìyàwó. Àwọn lè ní ọ̀pọ̀lọpọ̀ wa tó ń jẹ́ ká máa sá fún nìka, a fẹ́ ṣe láláriwo tó máa tó bí mo fẹ́ ṣe káyé gbọ́kọ́run mọ́, kò sí ní kápá ẹ̀, yóò máa wá sápá àfìgbà tí n bá tó lówó lọ́wọ́, àfìgbà tí n bá tó ríṣẹ́, àfìgbà tí n bá tó dà báyìí kí n tó lè ṣe nìka. Méjèèjì yẹn òun ni kókó nìka, alwali wa shahida. Nǹkan tó kù, gbogbo máàrí obìnrin, iye tóbìnrin fẹ́ gbà, tá bá ti jọ ládéhùn pẹ̀lú ẹ̀, tá ti jọ lọ́rọ̀ pẹ̀lú ẹ̀, tá bá ní lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ a lè san, tó bá yá a lè padà san, tá bá tí ì ní lọ́wọ́ a lè padà san nínú ẹ̀sìn. Kódà àti rírí ẹni tó kú nínú àwọn ẹni ìṣáájú, nínú àwọn sálàf, tó já sí wípé ní kò tí ì sanwó máàrí ìyàwó ẹ̀ fún, ìyàwó yìí sì ti bímọ fún. Tó fi já sí pé nínú gbèsè tí wọ́n máa ń kọ́kọ́ yọ nínú ẹ̀tọ́ òkú, nínú tó kú fi sílẹ̀, òun ni wọ́n máa rí jẹ́ nǹkan mẹ́ta. Máa gbọ́ pé kò tí ì fún ìyàwó rẹ̀ ní máa rí o, wọ́n kọ́kọ́ yọ yẹn kí wọ́n tó lè pín yòókù fún ẹni tó bá lẹ́tọ̀ọ́ sí ní ẹni tó fi lẹ̀. Wọ́n kọ́kọ́ yọ máa rí ẹ̀ nínú àwọn gbèsè nìyẹn tó wà nínú owó tó ní lọ́dọ̀ àwọn afọ onífaraid, ìṣètò rò papọ̀ mọ́ lọ́rùn. Ní Islam ṣe, ó ṣe nírọ̀rùn fún wa, ó ṣe nìka nírọ̀rùn fún wa.
Gbogbo ọ̀nà tó lè fi gbàjẹ́ rọrùn ló ṣe. Ìmọ̀ wa jẹ́ kó pẹ́ ká tó fẹ́ fẹ́ni tó bá jẹ́ kó ti fẹ́, àá mọ̀ dá wa lálẹ́, ìṣekúṣe ó mọ̀ fọ́n káàkiri. Ẹlòmíì dó lórí pé ní ẹ ọmọ mi yìí ń lọ léèwé lọ́wọ́ ni. Tó bá rí pé ọmọ rẹ̀ ń lọ léèwé lọ́wọ́, tó bá rí wípé ní ìyẹn ó jẹ́ kó lè ṣìṣekúṣe, ẹ fẹ́yàwó fún un. Wankihu al-ayyama minkum. Àwọn tó bá ti tó nínú yẹn, ràn wọ́n lọ́wọ́, ẹ jẹ́ kó fẹ́yàwó, ẹ ràn wọ́n lọ́wọ́. Kò sí tó burú tọ́lọ́run bá ṣàánú ẹ kó máa gbọ́ bùkátà ọmọ rẹ lóbìnrin lábẹ́ ọkọ rẹ̀, kó máa ràn lọ léèwé lágbàlérò. Ètò ọmọ mi yìí, mo fẹ́ jẹ́ kó kàwé sí, mo fẹ́ jẹ́ kó lọ síwájú sí, àmọ́ ó ti tó lọ́kọ, ìwọ ọkọ yìí sì ni ò láǹfààní àti ràn kó máa lọ, màá máa ràn, màá máa sanwó ilé ẹ̀kọ́ rẹ̀, màá máa sanwó ilé ìwé rẹ̀. Ìwọ ń tiẹ̀, ìwọ kàn máa gbọ́ jíjẹ, ìwọ kàn máa jẹ́ tọkọtaya, kó sì máa gbọ́ àwọn nǹkan míì náà tó bá kú. Kódà rí nínú àwọn ẹni rí tí wọ́n tún máa rán ọkọ àtìyàwó lọ pé ọmọ mi lọ́mọbìnrin, ìwọ sì ló lóun fẹ́fẹ́ tó, kò sí wàhálà, ìwọ náà sì ti kàwé ẹ̀ tán, màá máa gbọ́ bùkátà yìí. Ẹ jẹ́ á ràn wọ́n lọ́wọ́. Àwọn tó bá jẹ́ àyàmú mi nà, àyè ràn wọ́n lọ́wọ́, ẹ jẹ́ kí tán ti tó fẹ́, ẹ jẹ́ kí wọ́n fẹ́, ẹ ràn wọ́n lọ́wọ́ gbogbo tí ó fi gbà rọrùn fún wọn kí wọ́n fi lè fẹ́, ẹ jẹ́ wọ́n fẹ́. Ìyẹn jẹ́ lẹ́ẹ̀keje. Ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀keje. Ẹlẹ́ẹ̀kẹjọ, nítorí àsìkò, òun ni ká máa rẹ ojú wa ńlẹ̀. Àìrẹ ojú ńlẹ̀ òun kó bá àwùjọ. Gbogbo tó bá rí náà ló fẹ́ wò, gbogbo tó bá rí òun ló fẹ́ wò. Ọlọ́run sì sọ fún Ànábì wa Muhammad, Ọlọ́run sọ fún wọn kí wọ́n rẹ ojú wọn lẹ̀. Ẹ wá wò ó ní wa yahfazu furujahum. Ìyẹn tó mọ̀ pé tó máa rẹ ojú lẹ̀ ni yóò jẹ́ kí wọ́n lè ṣọ́ abẹ́ wọn. Àìrẹ ojú lẹ̀ kò sọ́kàn tó fẹ́ dá. Tó yẹ kí gbogbo obìnrin tó bá ti rí náà ló fẹ́ máa wò, gbogbo obìnrin tó bá ti rí náà ló fẹ́ máa wò, ní lè ṣọ́ abẹ́. Ìtọ́nà jalla wàhálà bá ti ṣe fún ẹ, gbámú kó ló dáadáa. Imam Shafi'i ni ó ní ma kullu ma fawqa al-basitati kafiya fa idha qana'a fa ba'du shay'in kafi. Gbogbo tó wà lórí ilẹ̀ ayé ò lè tó yàn, gbogbo tọ́lọ́run fi sínú ayé kò lè tó ẹ. Tọ́lọ́run bá kó fún ẹ, wàá tún lóò fẹ́ sí, wàá lóò fẹ́ sí. Àmọ́ tó o bá ya yọ ọkàn díẹ̀ nínú tó o ní àtọ́ ẹ, tó bá lè gbójú kú, tó o máa wò kú wò, tó o máa wò èèyàn ké tí ò jẹ́ kó o wò, èyí tọ́lọ́run ṣe fún ẹ̀yẹn náà àtọ́ ẹ. Ọlọ́run máa ń fi ìyẹn náà ṣọ́ ojú yàn fún ẹni tí ò bá tí ì ní àtẹni tó ti ní, yóò máa fi ṣọ́ abẹ́ rẹ̀ fún ẹni tí ò bá tí ì ní àtẹni tó ti ní. Bí ó jásí pé lára tó ń kọ́ dé wa ni pé gbogbo nǹkan la máa ń fẹ́ wò, gbogbo nǹkan la máa ń fẹ́ wò. Wọ́n sì ní kullu hawadithi mabda'uha minan nadari wa mu'dhami an-nari min mustasghari sharari. Kullu hawadith, gbogbo ìwà àbàjẹ́ yìí, mabda'uha minan nadari, ìta àti ibi wíwò ló ti wá. Tójú bá ti rí ni ó wọnú ọkàn, tó bá ti wọnú ọkàn yóò máa rìn lára àyàn. Wa mu'dhami an-nari, ọ̀pọ̀lọpọ̀ tó ń iná tó ń jó nǹkan, iná tó lè ba nǹkan jẹ́, tó lè jó nǹkan bílíọ̀n lẹ́ẹ̀kan náà, min mustasgari sharari, láti ibi nǹkan díẹ̀ ló ti wá, láti ibi díẹ̀ ló ti wá, láti díẹ̀ ló ti wá yẹn. Tí wọ́n bá kíyèsí ẹ̀ tán, bá jù sí ibi tí ò yẹ kán jù sí, ó lè jó gbogbo nǹkan, ó lè jó bílíọ̀nù nǹkan, ó lè jó tírílíọ̀nù nǹkan. Tó bá já sí wípé èèyàn lè máa wò pé kí wàá lójú ń bẹ̀, òun náà fi àpèjúwe iná fún wa. Bá já sí pé iná kékeré, ó lè jó gbogbo property ńláńlá, ó lè bà bísínẹ́sì àìmọye jẹ́, bílíọ̀nù bílíọ̀nù jẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lójú, bójú ṣe kéré mọ yẹn náà, òun ni ó gbà wọlé. Tó bá ti lè gbà wọlé, yóò jù sẹ́mi. Tó bá jù sẹ́mi, yóò bẹ̀rẹ̀ sí rìn káàkiri, yóò bẹ̀rẹ̀ sí rìn káàkiri, yóò bẹ̀rẹ̀ sí rìn káàkiri lórí ara. Èyí tí n tó fi kún bẹ́ẹ̀, òun ni ìfẹ́ máa nánà apá, ìfẹ́ máa ṣe iṣẹ́ apá. Òun náà lára tó ń kó bá wa ni. Ìfẹ́ máa lọ gbogbo ibikíbi, ìfẹ́ máa wà ní gbogbo àyíkáyè, ìfẹ́ máa lọ gbogbo ibikíbi tá a bá lọ láti lè lọ ṣe iṣẹ́ apá, ìṣe tọ́lọ́hun ò faramọ́, ìjó tọ́lọ́hun ò faramọ́, ìtọ́lọ́hun ò faramọ́ ká mú. Ẹni tó bá ti bẹ̀rẹ̀ sí jó tọ́lọ́hun ò faramọ́, tó ń lọ síbi tọ́lọ́hun ò faramọ́, tó lọ ń jó bẹ́ẹ̀, yóò mọ rírì kúrí bẹ́ẹ̀, kò ní lè ṣe. Àbẹ́ni tó bá mú tọ́lọ́hun ò ní á mú. Tí a bá mutí lápèjúwe nísìn, ọtí nì kò ní jẹ́ kí làákàyè pé mọ́. Tí làákàyè ò bá pé mọ́, èèyàn ò ní lè kóra dúró kó níbi nǹkan kí nǹkan. Èèyàn ò ní lè kóra dúró kó níbi nǹkan kí nǹkan tí làákàyè ò bá ti pé mọ́. Kayfa yas'a fil jununi man akal Ẹni tó ní làákàyè yóò máa ṣe bí wèrè. Ẹni tó ní làákàyè yóò máa ṣe bí wèrè. Nínú ta nígbọ́ táwọn afa kọ́lẹ̀ nínú tíra wọn, lọ́kùnrin kan olùsìn lọ́wọ́n ọba Allah subhanahu wa ta'ala ni. Ibi tó wá jẹ́ olùsìn lọ́hùn dé, àwọn èèyàn wọ́n wá sọ fún wípé ní àwọn ò pa, àyàfi tó bá lè ṣe nǹkan kan nínú nǹkan mẹ́ta, kò ní jẹ́ pípa. Tó bá lè ṣe ẹyọ kan nínú mẹ́ta, á fi ẹlẹ̀. Ó ní kí ni? Wọ́n ní tó wàá fẹ́ jẹ́ ká pa ẹ́, ṣe zina. Ó lóun ò lè ṣe zina o. Ẹ́ wọ́n ní òkè, tó o bá fẹ́ jẹ́ ká pa ẹ́, pa ẹlòmíì, bá wa pa ẹni yìí. Tó bá ti pa ẹni yìí, à nípa wọ̀. Ó ní ó lóun ò lè pààyàn. Àwọn àni ẹlẹ́ẹ̀kẹta, o gbọ́dọ̀ mú kan nínú mẹ́tẹ̀ẹ̀ta, bóyá méjì tá lákọ̀ọ́kọ́ ló mú, bóyá tí gbẹ̀yìn yìí. Tó o bá fẹ́ jẹ́ ká pa ẹ́, mu ọtí. Ó wá wò títí, ó ní kóun ṣe zina, ìyàwó níyàwó, àwọn ò ní ṣe. Kóun pààyàn, ẹ̀mí ẹlẹ́mìí, òun ò ní ṣe. Ibi tóun bá mu ọtí, ṣèbára àwọn nìkan náà ni. Ó wá mu ọtí. Ìgbà tó mu ọtí tó yó tán, ó padà ṣe zina o. Ìgbà tó mu ọtí tó yó tán, ó padà pa ẹni tán ní kọ́kọ́ pa lọ́la kọ̀kọ́ o. Náà fi sọ wípé ní gbogbo gbòǹgbò ẹ̀ṣẹ̀, ibi ọtí ló wà. Tó yẹ ìmọ̀ mutí náà lára àmọ́ tó máa ń kó bá ní ni, tó máa ń kọdí ni ni, tí ò ní jẹ́ kéèyàn kó ṣọ́ ara rẹ̀, tí ò ní jẹ́ kéèyàn kó má jẹ́ oníṣekúṣe. Àwọn yìí tá a sọ, àbí títóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, kọ́nà jalla wa ala kó ṣọ́ wa. Lára tí ó ràn wá lọ́wọ́ òun ni pé tá a bá ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, tá à ń lọ bí wáàsí dáadáa, àwọn kìíní yóò máa gbé fúfúyẹ́ kó lẹ́mìí wa, tá a fi ní máa jẹ́ oníṣekúṣe, tá a fi ní máa jẹ́ oníwàkiwà, tí ìṣekúṣe ó fi máa yọ kó lẹ́mìí wa. Àbí tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, kọ́nà kó ṣàánú wa o. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Allahu akbar,